Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Àwọn nǹkan tí mo mú wá lórí ètò fún tèní, ó tó bíi méjì mẹ́ta tí mo sì fẹ́ kí a jọ farabalẹ̀, ká jọ gbọ́, ká jọ wò ó ohun tí mo mú wá gan. Àkọ́kọ́, màá mú ohun tí ẹni tó jẹ́ bíi agbẹnusọ fún kábíyèsí Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀wọ́adé kínní. Màá mú wá fún yín ohun tí Débọ̀ Dúrójayé tí wọ́n kọ nípa Aláàfin tuntun. Màá mú wá fún yín tí ẹ̀yin náà gbọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni aáwọ̀ tàbí ká sọ wípé ìtahùn síra ẹni èyí tí ó ń wáyé láàrin kábíyèsí Olúwo ti ìlú Ìwó àti kábíyèsí aláyélúwà olórí ọba, ọba tí í fọba jẹ, Ọọ̀ni tilé Ifẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Kí ni àwọn ọ̀rọ̀ tí àwọn ọba yìí tí wọ́n ń sọ síra wọn? Báwo ni ìtahùn síra ẹni yìí láàrin àwọn ọba méjèèjì yìí, Ọọ̀ni tilé Ifẹ̀ àti Olúwo tìlú Ìwó? Ojú wo ni àwọn èèyàn tí wọ́n fi wo ìtahùn síra ẹni tó ń lọ láàrin àwọn ọba aládé méjèèjì yìí? Màá mú wá fún yín tí ẹ̀yin náà gbọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò. Ẹ má tíì lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀. Ẹ kú kalẹ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube. Ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán. Yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo ní mo fẹ́ mú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ bíi agbẹnusọ fún kábíyèsí Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé kínní, Aláàfin tìlú Ọ̀yọ́. Mo ní mo fẹ́ mú ọ̀rọ̀ tí ó kọ nípa kábíyèsí tuntun pé mo fẹ́ mú wá fún yín. Báwo ni ọ̀rọ̀ náà ṣe lọ? Kí ni agbẹnusọ kábíyèsí, kí ló sọ nípa Aláàfin tuntun Bọ̀dé Dúrójayé? Ẹ jẹ́ kí n mú wá fún yín. Ó ní Aláàfin is accountable to his people and the gods of the land. His primary duty is to develop domain as well as protect and develop every aspect of the socio-cultural well-being of the Yoruba land. The Alaafin inspires nothing short of reverence. The almost mythical and legendary feats of the Ikú Bàbá Yèyé in times past have also blessed the chapters of oral history with in-depth documentation of historical accomplishments. In the often larger than life narrative surrounding royalty in Yoruba land, the Alaafin did not rule his domain as mere mortals, but like God and custodian of art and culture. In a country where history is not taught in any academic curriculum, it is the duty of the Obaship and traditional leaders To ensure that our culture, morals and heritage are preserved and nurtured. The empowerment of youths in the society and also ensuring peace and protection of lives and property in the community falls on the shoulders of the one who is considered as the second in command to the gods. The future of any developed nation and country depends on the preservation of its history, culture, heritage, arts and culture. The richness of the Yoruba culture and heritage connect the world just as the Atlantic Ocean connects diverse countries. Its level of wealth is multi-layered, hence it must be protected at all costs, and the role of the Obaship and traditional institutions in delivering this duty is important. The weight of Obaship in Yoruba land, especially the Alaafin, is more than just the throne. It calls for proper education and preservation of the culture of the Yoruba nation. The Oba's power is likened to that of the gods. Kábíyèsí Ikú Bàbá Yèyé Aláṣẹ Òrìṣà. This piece places the Aláàfin on the same pedestal as the gods. Still, Aláàfin is accountable to his people and the gods of the land. His primary duty is to develop domain as well as protect and develop every aspect of the socio-cultural well-being of the Yoruba land. As I always said in my series write-ups, the sacredness of the Oyo monarchy system is one of the few reasons why Oyo traditional system and values have gained so much respect and admiration over the years. The Alaafin inspired nothing short of reverence. The almost magical and legendary feats of the Ikú Bàbá Yèyé in times past have also blessed the chapters of oral history with in-depth documentation of history accomplishments. In the often larger-than-life narrative surrounding royalty in Yoruba land, the Alaafin did not rule his domain as mere mortal but like God and custodian of art and culture. One part as a king and one part as a father to all living and non-living creatures, including the beings that abide in the forest, under the sea, and below and above the different layers of the heaven. However, there have been jubilation galore among thousands of across sections of residents, both within the ancient town and its environs, when news filtered round the new Alaafin, His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owoade I, picked a calabash with honey among the three different calabashes presented to him at the ongoing traditional rite Oro Ìpẹ̀bí seclusion. The three calabashes contained pepper, honey and sands. This rite can only be done to an Alaafin, and the fear of it is that any calabash that the new Alaafin picks will indicate how his regime will be. For instance, if he picks a calabash with pepper, it portends dangers and a throne of turbulence. The calabash with sands indicate a throne without meaningful development but stagnation, while the calabash with honey signifies peace, progress and development. Hooray to our indomitable paramount ruler and titan of Yoruba land, His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owoade I, as he picked calabash of honey. Gẹ́gẹ́ bí Débọ̀ Dúrójayé gẹ́gẹ́ bó ṣe kọ òun náà láti gbọ́ tí a ti mú wá fún yín yẹn. Kọ́ba Èdùmàrè kó jẹ́ kí àsìkò bàbá Kábíyèsí ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Owóadé, Aláàfin ìkẹrìndínláàádọ́ta. Kọ́ba Èdùmàrè kó jẹ́ kí bàbá pẹ́, kó jẹ́ kí àsìkò wọn kó tù wá lára. Ìyẹn ní ti ọ̀rọ̀ Aláàfin tuntun fúnlẹ̀ Ọ̀yọ́ ó nìyẹn. Ẹ wá jẹ́ kí n lọ sí tàǹsí tó ń lọ láàrin kábíyèsí Ọba Olúwo tilẹ̀ Ìwó àti Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ní ọjọ́ Friday tí ó kọjá, ó ní kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó látẹnu agbẹnusọ fún kábíyèsí tó kọ jáde wípé aláìmoore òní kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, torí pé àwọn ìwà tí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ń wù sí òun, àwọn ìṣe tí ń ṣe sí òun gẹ́gẹ́ bí Olúwo tilẹ̀ Ìwó pé kò dára tó, ìwà ọ̀dàlẹ̀, ìṣesí ọ̀dàlẹ̀, ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n ní Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ń wù sóun. Ó tẹ̀síwájú, ó ní ìdí tí òun fi sọ wípé ìwà ọ̀dàlẹ̀, ìṣe ọ̀dàlẹ̀ ni Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ń wù sóun ni wípé bí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì, ó ṣe dórí ìtẹ́, ó ṣe di ọba, ó ṣe di Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, pé kò sẹ̀yìn òun, pé ọlá Ọlọ́run àti ìgbìyànjú òun ni kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ló fi dé orí ìtẹ́ àpèrè Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó ní ṣùgbọ́n látìgbà tí òun náà ti dé orí àpèrè Olúwo tilẹ̀ Ìwó ní kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tí ń wá ìṣubú òun, ló ti ń wá gbogbo ọ̀nà láti pé kí àwọn ọba aládé míì nílẹ̀ Ìwó tóun jẹ́ olórí fún wọn, olórí aládé fún wọn, pé ló ti ń dẹ wọ́n sí òun láti pé ká máa rí òun fín. Kódà ó ní Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ó ló bá ìwà yẹn dé ọ̀dọ̀ ìjọba níwájú gómìnà Adémọ́lá Adélékè kí wọ́n dẹ́n lẹ́kun láti máa ṣe fídíò, láti máa sọ̀rọ̀ tako àwọn ọba aládé tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, tí wọ́n ń gbé àṣà àti ìṣẹ̀ṣe lárugẹ. Ó sọ̀rọ̀ yẹn ó pọ̀. Lẹ́yìn tí ọ̀rọ̀ yẹn lu jáde tí ó jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tí ó dé àrọ́wọ́tó kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ló mú kí ẹni tí í ṣe agbẹnusọ fún kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ló jẹ́ kó náà jáde sọ̀rọ̀ wípé aláìmọ̀tọ́kàn ni Olúwo tilẹ̀ Ìwó. Olúwo tilẹ̀ Ìwó kò sì mọ nǹkan tó ń sọ ni, torí pé kò sí òótọ́ ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ tí Olúwo ń sọ, wípé gbogbo ọ̀nà ni Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ fi ń wá ìṣubú òun, àti pé bí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ó ṣe dórí ìtẹ́, ó ṣe di ọba, kò sẹ̀yìn òun, pé irọ́ pátá ni. Ọ̀rọ̀ yẹn di sọ́sími sọ́sí ọ láàrin àwọn ọba aládé méjèèjì yìí, ló wá mú káwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí wọ́n ń wà káàkiri orílẹ̀-èdè láwọn orílẹ̀-èdè míì, ló mú wọn kí wọ́n máa wo àwọn ìtànṣe ẹni tó ń lọ láàrin àwọn ọba méjèèjì yìí gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó, tí ò sì bá ojú mu, tí ò bá làákàyè mu, tí ò sì ṣe àpọ́nlé àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá? Torí pé a ti wá gbọ́ gbà tá à ń béèrè fún ìfẹ́, tá à ń bẹ Ọlọ́run fún ìṣọ̀kan, tá à ń bẹ Olódùmarè fún àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá, ṣé ohun tó tún wá yẹ, ṣé ohun tó tún wá kàn láàrin àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá rèé? Ṣùgbọ́n kí n má parọ́, kí n má tẹ̀yìn, ohun tí àwa ń gbọ́, ohun tí àwa ń kà gẹ́gẹ́ bí àríwísí, èrò àti ìwòye àwọn aráàlú, ó ń fi hàn wá wípé kábíyèsí ọba Ọ̀ọ̀ni, kábíyèsí ọba Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Àkànbí ní asọ̀rọ̀sọbótò. Wọ́n jẹ́ kó yé wa wípé kábíyèsí àwọn ni alásọtán ọ̀rọ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé kábíyèsí náà sọra wọn di social media content creator tí wọn ò mọ ọ̀rọ̀ kan lè yẹn sọ, tí wọ́n sọra wọn di bloggers tí wọn ò kì í ń rò lẹ́ẹ̀mejì kí wọ́n tó sọ̀rọ̀, gẹ́gẹ́ bí èrò tí àwọn ènìyàn ń sọ tí wọ́n fi ń sọwọ́ sí wa. Ẹ jẹ́ ká mú díẹ̀ wá fún yín nínú ìwòye àti èrò àwọn èèyàn kí ẹ̀yin náà kẹ́ gbọ́. Kọ́rọ̀ ọ̀hún kó má bàa dàbí ìgbà pé à ń dá pa, à ń dá kun. Ẹ jẹ́ kí a mú wá fún yín. David Rockman, àwọn ní long life His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, the Ọọ̀ni of Ife. They have issue with you because you say it as it is. They have issue with you because you say it as it is. Joseph Egbodo, àwọn ní who is superior to another question. Muraina Akeem Ọlátúnjí, àwọn ní power of supremacy or inferiority complex. Tìmílẹ́yìn Ọláolúwa, àwọn ní why is Olúwo, Emir of Iwo, attacking the traditional believers? Ẹlòmíì ìyẹn Excellency Mayowa Àmọ̀tẹ́kùn one, àwọn ní when he was to become the Olúwo, the Ọọ̀ni supported him, gave money, gave car to honour his enthronement, but you would not hear that from the Ọọ̀ni. The palace also made effort to ensure he ascended the throne. He needs to focus on real issues. Ọ̀gbẹ́ni Adéwálé Ọmọọba, àwọn ní Olúwo is suffering from colos. His lifestyle in Canada was terrible according to people that knows him very well. He was a scammer and smoker. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Adéwálé Ọmọọba ṣe sọ nìyẹn. Adébíyí Ògúndèyí, àwọn ní ẹ̀mí Colorado is never a serious person. Taiwo Razak, àwọn ní Olúwo is not serious at all. Ògúnwálé Adéọlá, àwọn ní Olúwo is aláṣẹ lórí òrìṣà while Ọọ̀ni is as aláṣẹ ìkejì òrìṣà. Okay. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń fi èrò àti ìwòye tí wọ́n ṣọwọ́ sí wa. Díẹ̀ náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, tí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ kéré tóbi ni kò ní jẹ́ pín wa o lágbára àdẹ́dàá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you, God bless you.